Ẹ̀ṣẹ̀ kan ní bàbá yìí ṣe Mashood Jibril tí ò lè forí jìn tó fi wípé àfi kí n tó ń jẹ́ markazi àbí nìkan bá tó markazi yìí ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ tí ò bá ti sóhun. Ìbéèrè ni tí mo fẹ́ kẹ́ bá mi béèrè. Kò sì gbọ́dọ̀ bọ́ọ̀lẹ̀ ẹnu gbogbo nǹkan wọ̀nyí. Bóyá èmi ni mo ṣẹ̀, tẹ́ṣẹ̀ náà pọ̀ débi wípé kò tiẹ̀ lè wóore kan lára bàbá mi tó rí tó fi lè yááfì mi pé á mo yááfì ẹ̀ nítorí tẹ àbá àdúrú nǹkan tí mo rí lára bàbá ẹ̀ yìí. Nígbà tí bàbá kú, à ń ṣe ètò. Èmi ò fẹ́ nínú gbogbo nǹkan tá a ti gbọ́ rí àbáwọn nǹkan tí a ti kà tá a gbọ́ lẹ́nu gbogbo àwọn àlùfáà wa wípé n tó tiẹ̀ jẹ́ mọ́ ìjà àbí jàngbọ̀n àbí fìtínà nígbà tí bàbá kú, mi ò fẹ́ bó tilẹ̀ ń kó mọ́, mi ò sì tọrọ ẹ̀, mi èyí sì ṣe oníjà. Kò sórúkọ tí àwọn èèyàn ò lè pè mí o, mo fara mọ́. Àmì èyí tí o bá ti ń ṣe tèmi yóò bọ́lẹ̀, yóò yọ kúrò lọ́tọ̀. Ìyẹn ò lè dùn mí pẹ̀lú kán wípé alágídí ni, kò lè dùn mí pẹ̀lú pé kán sọ pé ní kírímẹ́ńkáì ni mí, torí wípé tó bá tiẹ̀ jẹ́ yẹn náà ni wọ́n fi ń ròyìn mi, ntí kálukú mọ bàbá mi mọ̀ tí wọ́n ń pè náà nù ni. Tẹ̀mọ́ ní kírímẹ́ńkáì tí mo lágídí, ìwọ tó rọ́jú tó wo agídí, ìwọ tó rọ́jú tó wo gírímẹ́ńkáì tó fi rí ẹ̀ kọ́kọ́ lára bàbá tó bí mi, ìwọ tó wojú gírímẹ́ńkáì tó wojú agídí tó fi rí oore tẹ́nìkan ò rí rí nínú gbogbo ọmọ kéwú. Mo fẹ́ lè sọ bẹ́ẹ̀ torí pé kò sí nínú ọmọ kéwú tó kéwú ní Markaz tó rí nǹkan tá Haji Mashood rí. Ọmọ ẹ̀ mẹ́jọ ló kéwú Markaz yìí lọ́fẹ̀ẹ́ láì gba kọ́bọ̀. Ṣùgbọ́n látara wípé mi ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, mi ò fẹ́ kí fìtínà ṣẹlẹ̀, mo dúró torí pé a fẹ́ kírun, a fẹ́ ṣe nǹkan kan bí a fẹ́ máa ṣe mùdírù ní a fẹ́, kò sí nínú ọkàn tèmi, mi ò jẹ a máa ṣe wá sí a máa kò sínú mi ò wá, kò sì wù mí, mi ò sì fi gbà kan máa rìnrìn ẹ̀ rí tí bàbá tó kú. Abẹ́nìkan rí mi mò ń ṣe wá sí kiri níbì kan rí, àwọn èyí rí mi, mi èé lọ òde wá sí, mi èé lọ bì kankan, mi èé ṣe tẹ̀síìrì, mi èé ṣe anything yàtọ̀ sí iṣẹ́ tẹ̀dírìs nínú ọgbà yìí tí mo ń ṣe. Ìyẹn kò àìsí irú ẹ̀ lẹ́mìí mi kò jẹ́ kí n wú ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó wà ńlẹ̀ kí bàbá tó papòdà. Kò sí àti àìfẹ́ kí fìtínà wa tíṣẹ́ iṣẹ́ lọ. Al-Islam yajubu ma qablahu káfíyẹn ṣe bẹ́ẹ̀, àti pé ẹnikẹ́ni nínú ọmọ kéwú bàbá, ipò ọmọ sí bàbá ní kálukú wà. Nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín bàbá kan sọ́mọ ẹ̀, kò sí tó kan ọmọ mi, kò sì sí tó kan ẹlòmíì. Bàbá sọ́mọ nù ni. Bàbá lè bọ́mọ ẹ̀ wí. Ìbáwí tó bá ṣe fọ́mọ ẹ̀, ó fẹ́ kó dáa ni. Ọmọ ò sì lè dá lójú bàbá ẹ̀ láì fàbìdì nítorí kó lè dáa ju bó ṣe fẹ́ lọ. Ìyẹn ni ìbálò tí bàbá bá ẹnikẹ́ni lò lọ́mọ ni o ní ọmọ kéwú.
Ìyẹn ó jẹ́ kí n wò yí pé ká èyí tó dájú ní pé sẹ́rù làámẹ̀l kí ṣẹ́ṣá ti lọ, òun ló pàtàkì. Kí ṣẹ́ṣá ti lọ kó pàtàkì. Mo pe Haji Mashood fi mashhadin min jami'il asatiza fil markaz ní ilé ní Sùúrùlérè níjọ́ tí àfa wa Awwal tó bí ọmọ kan tí wọ́n ń pè ní Hawa lẹ́yìn bàbá àkọ́kọ́ kò mọ, kò tí ì tóṣù 3, kò ju dédé oṣù 1, oṣù 2 lọ. Gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣiṣẹ́ ní dára ni wọ́n lè jẹ́rìí mi. Èyí tí mo pè é Haji Mashood fún ni wípé iṣẹ́ markaz kó múra kó rí i wípé òun ń ṣe ní gbogbo agbára tó bá ní tó lè fi ṣe. Ṣùgbọ́n tó bá kọ̀ láti lè ṣe, àránṣẹ́ sáwọn èèyàn. Nínú àwọn tá a la fẹ́ ránṣẹ́ sí, àwọn Sheikh Raji Suleiman. Nínú àwọn tá a la fẹ́ ránṣẹ́ sí, Al-Professor Ustaz Abdulbaki Shuaib. Nínú àwọn tá a la fẹ́ ránṣẹ́ sí, Al-Imam Usman Suleiman. Àwọn tí mo kà kalẹ̀ nìyẹn. Pé kó ṣiṣẹ́ yìí ní bó ti yẹ kó ṣe. Tó bá bojú ẹ̀yìn, a máa rí mi pé màá máa tẹ̀lé òun. Gbogbo kan tí ń bá ní support, òun ni màá fi kún lápá. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí nínú mọ́ṣáláṣí ni mo ti ń sọ. Mo fẹ́ kí Haji Mashood jókòó kémi pẹ̀lú ẹ̀ fojú rinjú ní wajhan li wajhin, kí n sì máa bí wa yushhidullaha, kó máa fọlọ́ ń jẹ́rìí lórí ẹ̀. In kuntu sadiqan falyakun Allahu ma'i wa in kana kaziban falyanqalib Allahu alayhi. Mo sọ bẹ́ẹ̀, gbogbo àwọn àfáà ni wọ́n wà ń bẹ̀, wọ́n tẹ̀ jẹ́rìí sí i. Akúrò ń bẹ̀, iṣẹ́ yẹn ó ń lọ bẹ́ẹ̀ níbà ṣe lágbára mọ́. Àwa Ustaz Daoud, gbogbo iṣẹ́ tó jẹ́ mọ́ iṣẹ́ inú ọgbà yìí ní ti kéwú gan wípé àwọn class Ustaz Daoud, èmi Haji Abdulhamid Bashar, Abdullahi Mukaddam, àwa tá à ń ṣe nìyẹn. Iṣẹ́ àwọ̀ kíláàsì ni a ṣe gbogbo harakati ni kò sí. Haji Mashood yóò jókòó ni yóò lọ. Àwọn baba Sheikh Yakub wọn á wá ń gbà mí, wọ́n lè dìde láàárọ̀, wọ́n á ṣe haraka, wọ́n á ṣe gbogbo ẹ̀. Bọ̀dé pé àwọn kíláàsì tẹ̀síyìrù làámẹ̀l nǹkan tó ń ṣe. Ìdánwò ọdún náà tí bàbá papòdà ó fẹ́ mẹ́hẹ̀, àwa la náwó gbé pé kò ní bọ́lẹ̀. So ìyẹn ó wà ń bẹ̀bẹ̀. Léyìí tí mo mọ̀ dájú wípé Haji Mashood al-aqibatu lil-muttaqin. Ákíbà tí mo ń wí yìí, àníyàn níjọ́ tí bẹ́yàn bá ṣàṣìyàn, bẹ́yàn ń ṣàṣìyàn tó ń ṣàṣì, níjọ́ tí èèyàn bá fẹ́ kú, gbogbo àṣàṣì yẹn yóò bọ́ kúrò lára onítọ̀hún. Òun ni bẹ́yàn bá fún yàn májèlé jẹ, ẹni tó jẹ májèlé kò ní gbé májèlé lọ́rùn, yóò pọ̀ kalẹ̀ báyìí. Tó bá pọ̀ tán, ọ̀rọ̀ alẹ́ wàá kú. Torí èlé lélẹ́yìn ni n tó lé lára ò ní báyàn lọ. Ìyẹn ni tó ṣẹlẹ̀ láàrin Sheikh Adam wa Mashood Jibril. Bàbá náà ló sùn sáàyè yìí. Òun ni mo ṣe sọ wípé n tí ó mú ìjà àjòkòròjọ láàrin mi Mashood àbí Abdul Wahab kò gbọ́dọ̀ jáde kúrò ní ọgbà yìí, torí pé ibí ni bàbá sùn. Bàbá yẹn òun ló bí mi. N tí wọ́n sì rí lára ẹ̀ kí wọ́n wá fi búra láàyè yìí lórí ọ̀rọ̀ tẹ́mi bá sọ àbí lórí ọ̀rọ̀ táwọn bá sọ.
Ó kù sáátà tí bàbá fẹ́ kú, tí bàbá fẹ́ travel. Ọ̀rọ̀ wọn fẹ́ travel yìí, Abíọ́lá fẹ́ sanwó ticket, wọ́n fẹ́ sanwó travel wọn, owó ticket. Túndé Bidmẹ́sì Òṣogbo, Ájì Túndé Bidmẹ́sì Òṣogbo, ó fẹ́ sanwó. Wọ́n wá ń ṣe fanfa owó yẹn láàrin ara wọn. Ìwọlé ó san, èmi ní san. Bàbá ti ẹ̀mí wọn ti wá kún sá fáwọn àwọn nǹkan kan, oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ débi wípé bàbá wípé ẹ̀yin Markaz, ẹ̀yin Agége ni ẹ fọwọ́ mú mi ò wá. A wá lọ sílé lọ́dọ̀ bàbá Haji Masudi, èmi mi ìrántí ẹni tó sì kẹta wa, bóyá Ustaz Yunus. Ìgbà táwa débẹ̀, bàbá dúró ní balcony, wọ́n ní lálẹ́ yìí àwọn fẹ́ travel. Àwọn travel lálẹ́ yìí. Àwọn àní kò sí tíkẹ́ẹ̀tì, kò sí ìṣèkínní, visa sí wà. Wọ́n ń sọ, bàbá ní gbogbo bó bá ti lè ń kórí, àwọn sáfẹ́, àwọn fẹ́ kúrò. Lèmi bá sọ gẹ́gẹ́ bí ìlàjú dáadáa tí mo ní tí wọ́n bá mo láà lè rí tíkẹ́ẹ̀tì rà lálẹ́ yìí ní airport, the available flight tó bá wà ńlẹ̀, wọ́n lè lọ lórí transit. Any flight tó bá fẹ́ lọ, a lè lọ. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní ó dáa. Wọ́n ní Mọ́ṣúdì, ẹ lọ wá owó tí wọ́n fi ra tíkẹ́ẹ̀tì. Owó ẹyin bidmens ńkọ́? Abá kúrò ń bẹ̀ ń rọ̀lẹ́ ẹjọ́ náà, a kúrò ńlé lọ́dọ̀ bàbá, a wá lọ sílé Alhaji Túndé Bidmens ní ọgbà ń bẹ̀. Àbá nílé, ìyàwó la bá. Owó tó fẹ́ fílẹ̀ ńjọ́ náà 50,000. Àìbá yẹn làbá fi kúrò ńbẹ̀. Nígbà tá a kúrò ńbẹ̀, làbá ní Haji Masudi wa ní òun ó kó àwọn owó kan ṣá, yóò ṣàkó àwọn owó wa. Làbá gbéra, làbá lọ airport. Ìgbà tá a dé airport, àti bá bàbá àtẹrù. Lálẹ́, gbogbo ẹ̀yìn tí mo ń wí yìí, ó ń jẹ́ bí aago 8 àbá aago 7:30 sí 8. Làbá ń wá, èmi mo ń wọ àwọn ibi tí a ti lè rí ticket níbi àwọn airline kọ̀ọ̀kan tí wọ́n ní offices ní kínní. Àsìkò gba yẹn, òfin kan wá jáde táwọn ò mọ̀. Òfin yẹn ṣẹ̀ṣẹ̀ jáde ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ transit, ó gbọ́dọ̀ ní visa transit ní gbogbo European countries. Mo dé Lufthansa, office Lufthansa, wọ́n lẹ ìlànà yẹn sára kíní wọn báyìí, àwọn èèyàn tó wọ́n sì ta ticket. Wọ́n sì ní visa transit kankan, visa London, UK ló wà ń bẹ̀. Mo dé ti Italia, mo dé gbogbo àwọn kíní tó wà ń bẹ̀, àárí kankan. Nigeria Airways làwa rí. Nigeria Airways yẹn làwọn wá sọ pé Rome làwọn ń gbà. Rome táwọn bá gbà kò ní di transit kínní torí Nigeria Airways pípé kínní. Àmọ́ direct flight yóò já sí pé ọ̀la ni. Gbogbo ọ̀nà tá a lè gbà ó di. Meanwhile, àwọn owó Taj Moshood kó wá ń jọ náà, ó ń bí 5 5 naira, bíi 20 20 naira, owó yẹn sápọ̀. Àwọn Nigeria Airways asanwó sọ́dọ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣètò ticket. Àlọ́ bá wọn bàbá padà pé gbogbo mọ̀hàwálà tó kò bọ́ sí, wọ́n bá fi padà sílé ń jóná. Tíkẹ́ẹ̀tì yẹn náà ni wọ́n padà wá lò lọ. Àmọ́ kó tó di pé wọ́n lọ yẹn, àwọn ètò láti ṣètò nílé mọ́ra wọn wípé owó kan, wọ́n ní pé kí Ramani Àdáńgbá yóò lọ, yóò tẹ̀lé wọn, wọ́n fẹ́ ra àwọn kọ̀ǹpútà kan, nǹkan kan bẹ́ẹ̀. Náà bá ní kó lọ sanwó Ramani Àdáńgbá, ló bá ní bàbá jẹ̀wọ́n gbèsè. Ìyẹn Mọ́ṣúdì ní Bàbá jẹun ní gbèsè. Gbèsè ti jẹ́, owó mi ń bẹ lọ́wọ́ rẹ̀, owó ẹ̀yìn markazi ń bẹ lọ́wọ́ rẹ̀, owó sàrà táyàn bá fún àwọn ọwọ́ ẹ̀ làwọn ń kó sí. Ìpín méjì nìyẹn, ìkan ń jẹ́ nẹ́kídán lọ́wọ́ ẹ̀, òun ló mọ ibi tó fẹ́ kó sí. Táwọn bá fẹ́ lówó, àwọn ṣẹ̀ṣẹ̀ gbà á lọ́wọ́ ẹ̀ ni. Fún mi 1,000 bẹ́ẹ̀, mi lówó lọ́wọ́, fún mi 2,000 bẹ́ẹ̀, bí bàbá ṣe gbà á nìyẹn. Ìkan wà nínú owó sàrà, owó sàká bẹ́ẹ̀ tán bá fún wọn tán fi sí báǹkì, ó jẹ́ mẹ́ta. Àwọn owó mi ń bẹ lọ́wọ́ rẹ̀. Onírara sáà bàbá olówó lọ́wọ́ òun mọ́, wọ́n jẹ́ òun gbèsè tó róun yá wọn lówó tíkẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọ̀rọ̀ tí ó pamọ́ fún gbogbo afáà tó ń ṣiṣẹ́ lọ́fíìsì ni. Tí n bá parọ́ mọ́ kọ́lọ́ kó mú mi nínú mọ́ṣáláṣí la wà yìí. Ọ̀rọ̀ yẹn béèrè bí àwàdà, ó wá bẹ̀rẹ̀ sí gbóná. Ó takú wọ́n lé ìpè sam àti tí bàbá bá fún un lówó. Torí bàbá jẹ́ òun gbèsè. Bàbá wa takú lórí pé ah, mi ò jẹun gbèsè, owó mi ń bẹ lọ́wọ́ kíní ẹ̀ wá dábàánú jẹ́ kalẹ̀ sára bàbá. Débi pé kó tó di pé wọ́n lọ, kò sí ẹni tó bá dọ́dọ̀ bàbá. Bàbá ní ẹ gbà mí o, Mọ́ṣúdì ni mo jẹun gbèsè. Débi wípé ó kù ọ̀la tí bàbá fẹ́ travel, Ustaz Daoud àtàwọn àtòun náà àti Ustaz Sadiq wọ́n lọ sí Sùúrùlérè. Èyí tí wọ́n bá kúrò náà ni títakú lórí pé bàbá jẹun gbèsè. Àwọn Ustaz Daoud àti Sadiq tí wọ́n ń dá sí i, onírárá kan fi wọ́n lẹ̀, ọ̀rọ̀ tó ń sọ ó yé bàbá, ó sì yé òun, lójú bàbá náà ló ti ń sọ. Bàbá sì ń sọ pé ẹ gbà mí lọ́wọ́ ẹ o, ìyẹn ni pé mi ò lówó mọ́, orí gbèsè ni mò ń lọ, orí gbèsè lèmi ń lọ, orí gbèsè níyàwó mi ń lọ. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì lọ́jọ́ tí wọ́n fẹ́ travel yìí, eléyìí wọ́n pa nìkan fún mi, kì í ṣe gbogbo tí mo ń sọ yìí ọ̀rọ̀ ọ̀tàn kọ́. Nígbà tí wọ́n fẹ́ travel yìí, wọ́n wá, èmi máa ń lọ bẹ̀ láàárọ̀ ọjọ́ tí wọ́n bá fẹ́ travel. Normal routine ni, torí láàárọ̀ ní wọ́n bá fẹ́ travel, wọ́n ṣàdúrà, wọ́n ṣe àádìjọ wá sí airport, àwọn gbogbo kíní process airport, fíìlì fọ́ọ̀mù ṣe gbàṣàwò, èmi ni mo máa ń ṣe. Màá sì tẹ̀lé wọn dé ẹnu departure hall nínú lọ́hùn, dé ẹnu kíní tí wọ́n fi lọ. Èmi pẹ̀lú àjọṣúdì náà a máa ń jìjọ débẹ̀ láwọn àwọn ọjọ́ mi, láwọn travel mi tó ti kọjá. Mo wá ń lọ gẹ́gẹ́ bí ìṣe tèmi tí mò ń ṣe. Ìgbà tí mo dé ẹnu ta níbi bus stop ń bẹ̀, mo rí Ustaz Daoud tí wọ́n ń wa mọ́tò bọ̀. Níbo ni mo ń lọ? Mo ní mo ń lọ Sùlẹ̀. Wọ́n ní Sùlẹ̀ làwọn náà ń lọ, wípé àwọn Sheikh Yakub ni wọ́n ní káwọn wá gbé àwọn. Èmi náà bá wọ mọ́tò, alẹ́wọ̀ gbé àwọn Sheikh Yakub, làbá kọrí sí Sùlẹ̀rẹ̀. Ìgbà tá a dé bẹ́ẹ̀, a bá bàbá lórí ìjókòó. Wọn sí bí wọ́n ti máa ń wà tán bá fẹ́ travel. Wọ́n wà lẹ́ni tó ń ronú tí wọ́n tájọ báyìí. Tí hálà bàbá bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, ẹ ti rí kaṣan kan níbí báyìí, ó máa dìde. Wọ́n wà bẹ́ẹ̀ tá a fi dọ́dọ̀ wọn, àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a fi wọlé tọ̀ wọ́n nú pálọ̀ ńbẹ̀, wọ́n fura, wọ́n tiẹ̀ wọ́n ní sùúrù ìpàdé. Ìgbà tá a fi ṣe sùúrù, táwọn ṣéwù fi ṣe sùúrù pé àwa ń bí, tí wọ́n máa gbórí sókè wò wá báyìí, wọ́n ní ẹ̀yin ni ẹ máa gbà mí lọ́wọ́ Mọ́ṣúdì. Mọ́ṣúdì ni mo jẹun gbèsè. Ajá pé travelling tí mò ń lọ yìí lórí gbèsè ni. Ìyàwó mi tó ń tẹ̀lé mi lórí gbèsè ni. Ẹ wá gbọ́ o.
Àkáǹtì mi mẹ́ta ní ń bẹ lọ́wọ́ ẹ̀. Ti Markaz, mo ní kóun kó fa èèyàn méjì mára. Bí wọ́n ti ń sọ ọ́ ni mò ń sọ ọ́ yìí, la azidu wala ankos. Mo ní kó fa èèyàn méjì mára kí wọ́n jíjọ máa ọpẹ́rẹ́tì àkáǹtì ni. Mo sì mọ̀ yín pé kò pé ẹnìkan kan àfàrà ẹ̀. Mo dákẹ́ lórí ẹ̀ ni. Owó mi báyìí ń bẹ lọ́wọ́ ẹ̀, owó mi báyìí ń bẹ lọ́wọ́ ẹ̀, àmọ́ òun Ọlọ́run. Tí bàbá bá fẹ́ travel bẹ́ẹ̀ láàárọ̀ bẹ́ẹ̀, a máa ń ṣàdúrà, wọ́n ṣe wọ́n ha 50 50 kọ́bọ̀ oní pépà pépà yẹn kan tó jáde ńlé. Tàbá ṣe tán, tí wọ́n bá máa sọ kalẹ̀, wọ́n bọ́lẹ̀, wọ́n dúró. Gbogbo ẹni tó bá gbé mọ́tò wá ń gbà mí wá ní irkabu, wọnú mọ́tò. Tàbá dé airport, tàbá ṣe gbogbo ìjọba àti tán, tí wọ́n bá fẹ́ wọ bí departure hall yẹn, tẹ́nìkan kan ò lè bá wọn bẹ̀ àfẹn tó bá ń travel, wọ́n dúró, wọ́n ṣàdúà. Gbogbo ẹni tó bá wà ní airport ń jọ náà, wọn kálukú mi náà, ẹlòmínà, àwọn obìnrin mi náà, wọ́n á sáré borí, wọ́n á kúnlẹ̀, wọ́n á ṣe. Tí bàbá bá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n bọ ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́, wọ́n wá wọnú kíní. Èmi àtijọ́ mi, Moshood Jibril, àátẹ̀lé wọn dé ẹnu kínlọ́n. Passport wọn mo lè kó dání, máa kó fáwọn immigration yẹn, wọ́n á dúró torí báàgì ọwọ́ wọn máa gbé dání. Láàárọ̀ ọjọ́ náà, wọ́n kàn dìde ni, wọ́n sì gbé ẹ̀wù wọn wọ̀, wọ́n sálámà sẹ́nìkan, wọ́n kí ẹnìkan mọ́. Bí bọ́lẹ̀ tí wọ́n máa bọ́lẹ̀, ìbínú náà fi bọ́lẹ̀ yìí pé ẹ wá mọ́tò mọ́ni. So ní ntí ó ń jẹ́ ìbànújẹ́ àti ìrònú pẹ̀lú hálà tí wọ́n wà. Làbá fi gbéra adé airport, gbàtà dé airport, nígbà tá a fi dé airport, a ti bá àwọn àfáà tí wọ́n wà ní dàrá Amẹ́ríkà síjọ́ náà, abọ́pọ̀lọpọ̀ ní airport, biman fihim Mashhud Jibril. Ibi tí bàbá jókòó sí báyìí, tí wọ́n mú ọ̀pá àwọn dání, tí wọ́n jókòó báyìí, Mashhud wa lọ jókòó sí bí irú pẹ̀kun mọ́ṣáláṣí yẹn, ó lọ fọ̀ntì, bàbá fọ̀ntì síbí. Ó ń bínú sí bàbá, bàbá náà ń bínú. Níbínú wípé lọ bí tó fẹ́ lọ, áhírù kúkú ẹ̀ náà nìyẹn. Torí ó wà musammim lórí wípé sam tí bàbá hárí àwọn Sheikh Yakub, wọ́n wá lọ bá a níbẹ̀, wọ́n wá fà á pé Mọ́ṣúdì, bàbá ń bínú, ìwọ náà ló ń bínú, bínú síta ni oníkan fohùn lẹ̀ nǹkan kan, bàbá sì ń rí. Ṣùgbọ́n ìjọ wà bẹ́ẹ̀, tó bá yá sí pé àárín òun pẹ̀lú bàbá dá gbẹ̀yìn, kí Mọ́ṣúdì bọ́ta fi alan má al-Qur'an al-Karim fi hadha rihab àti níbi tí dọ̀rí hu bàbá wa, kó wá búra yìí pé òun àti bàbá rọ́ọ̀dìn anhu wa ardo anhu. Akhiru liqa, akhiru liqa, akhiru liqa ma al-marhum wa ana shahid wa ana arif. Tí mi ò bá jẹ́ ọmọ àlè gbára tí bàbá kú, ó yẹ kí n gbọ́n Mọ́ṣúdì jáde ń bí yìí ni. Torí wípé kò dúró dáadáa pẹ̀lú bàbá tó bí mi, kò sì sí àmánà ẹ̀. Ó jẹ́ àmánà ẹ̀ ni. Ṣùgbọ́n ti torí wípé kí àlàáfíà lè wà, ká sì wò wípé al-Islam yajubu ma qabla li sayri al-amal, kó má jásí pé a fẹ́ dá fitinà kalẹ̀. Mo tẹ kínní ní mọ́lẹ̀, mo mọ̀ ẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá Sheikh Yakub bí wọ́n ṣe fẹ́ ru tó, mo tèmi ni ò jẹ́ kí wọ́n ru pẹ̀lú ẹ̀ léyìí tóun náà mọ̀. Ṣùgbọ́n gbà tó yá, bàbá kú, a sì ṣe sìtúrà tá a fẹ́ ṣe. Níjọ́ kẹta tó ń jẹ́jọ́ Jímọ̀, Mọ́ṣúdì ńlá ti ní àǹfààní àti ìgboyà Dúró níbi tí bàbá dúró lọ́fíìsì ń bẹ̀ yẹn, wá sí Jímọ̀ ń bí, ó sì gbé ọmọ ẹ̀, ọmọ ẹ̀ sì gbé kámẹ́rà, ó ń yà, ó sì gèjìká, ó lè gorí mímbàrí. Ẹnu ẹ̀ sì gbà láti ṣe útúbà, láti yà á ní fọ́tò wa. Kí ló ń ṣe yẹn? Ṣé ó ń yọ bàbá tó bí mi ni? Mo mọ eléyìí, ana àrífùhù, lakin mo parẹ́, mo fẹsẹ̀ tẹ́ mọ́lẹ̀. Ìyẹn mo rò wípé bóyá Haji Moshood rò wípé mo pọ̀ pẹ̀lú ẹ̀. Sùúrù ni wọ́n fẹ́ mú ní àgọ̀. Ìgbà tí bàbá máa kọ gbogbo wà sí yàtọ̀ ń pariwo káàkiri. Èyí tèmi mọ̀ nínú òfin lẹ́nu bíi tí mímọ̀ mímọ̀ shari'atan wa qanunan madaniyan, ẹni tí ó bá jogún èyí kọ wá sí ìyàlẹ́ lọ́wọ́. Ẹni tí ó sì jogún kì í rí tí òkú bá kọ kalẹ̀ níwàsíyà kò gbọ́dọ̀ rí. Ẹ bá mi bí Haji Moshood tó ń pariwo yìí pé wọ́n gbé mọ́ríkàsì léwu lọ́wọ́. Ìpè ńjọ́ tí bàbá ń kọ wàsíyà lábẹ́ ọ́fíìsì yẹn ni àtòun àti Abdulwahab Zubair, ojú wọn ni bàbá fi kọ wàsíyà yẹn. Bàbá sì gbé lé wọn lọ́wọ́ pé ẹ kà á, wọ́n kà á. Bàbá wa kọ síbẹ̀ pé Nuskhatu Mashhud, mo ń gba tiẹ̀ tọ́jú ẹ̀. Nuskhatu Abdulwahab, gba tiẹ̀ tọ́jú ẹ̀. Nuskhatu bí ò bá kú ẹ̀ mú fún un. Bàbá pé bí ò bá kú lọlé, wọ́n ní kó náà kà á, wọ́n sì gbélé lọ́wọ́. Nuskhatu Yahya Murtada, Nuskhatu Yakub Abdullah, ẹgbà ẹ tọ́jú ẹ̀ dání. Ìjọ tí bàbá ti kọ wá sí àyẹn, tá bá wo déètì ẹ̀, November 1990 tàbí 91. Ìjọ náà ni Mọ́ṣúdì ti bẹ̀rẹ̀ wípé yes, ọwọ́ òun ti tẹ́ tó òun fẹ́. Ní ẹ̀rù ò ṣe bá láti bẹ̀rù wípé láti tako bàbá wípé bàbá jẹun lówó, khususan fi akhir lahza. Bàbá wa dé London léyìí tó ṣojú Haji Rahman Saro, tí Haji Rahman Saro bá débi kan wá sọ lójú gbogbo mẹ́rẹ̀ anas, wọ́n sì fi búra sí i. Wọ́n ẹ̀ ṣàmẹ́líyà fún bàbá. Ariwo Mọ́ṣúdì ni bàbá pa tí bàbá fi kú. But àfihàn lẹ̀, mo mọ̀, mi ò sọ̀rọ̀. Torí ẹni tó bá fẹ́ sọ pé àbíbo ń bínú, kí n tó bínú, kí n bá rojọ́ fún ẹ wàá mọ̀. Kí n tó bínú, èmi á máa bínú lóòótọ́ o, àmọ́ ìbínú wèrè kọ́, èmi èé bínú wèrè, èmi èé bínú ẹni tó rí òpé. Ń sì rí kí n tó bínú. Ìgbà tí bàbá papòdà bẹ́ẹ̀, Abíọ́lá wa fẹ́ lọ ṣe nǹkan kan, àsìkò gbà yẹn November 1992, Alájà Simbi kú. Ìgbà tí Alájà Simbi kú, kó tó dásìkò yẹn, èmi ò kí mi ò wá kírun, mi ì sì kírun jímọ̀, mi ì ṣe ìmáàmù ńbẹ, mi ì ṣe útúbà, mi ò tiẹ̀ wá. Ó dijọ́ kan wà ní ọ́fíìsì ní Mọ́ṣúdì bá kó àwọn kàlẹ́ndà kan dé. Ó já sí pé Ajágbe ló ṣe kàlẹ́ndà yìí. Nínú kàlẹ́ndà yẹn, wọ́n wá ya bàbá síbẹ̀, ó ya Mọ́ṣúdì náà síbẹ̀, ó wá kọ́ síbẹ̀ pé Khalifatu Sheikh Adam. Lọ́fíìsì gbogbo wa la wà ń bẹ̀. Wọ́n dàgbọ́dé gbogbo wa wò, Khalifa Sheikh Adam. Làwọn èèyàn ní kálukú bá bẹ̀, gbogbo àwọn àfáà náà bá ní kò rí, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, báwọn ní àlífà tá náà yàn lálífà. Wà qabla zalik, alọ́lé Abíọ́lá, ńgbà tá à ń lọ́lé Abíọ́lá, Mọ́ṣúdì wa ń sọ fún Haji Rahman Saro pé tá a bá ti délé Abíọ́lá o, sọ fún Abíọ́lá pé ìwọ lórí bàbá gbẹ̀yìn, bàbá sì sọ yìí fún wọ wípé Mọ́ṣúdì ló ń gbé Mẹ́ríkàsì lé lọ́wọ́. Haji Rahman Saro ní a mi ò. Haji Rahman Saro ní mi ò lè parọ́ mọ́kú ọ̀run.
Èsì tájú àmọ́ sàrò fún ni pé mi ò lè parọ́ mọ́ kú ọ̀run, in tó kú ọ̀run ò sọ, mi ò lè sọ. Tájú àmọ́ sàrò ń bẹ láyé, Ọlọ́run kó darí wọn láyọ̀ àtàláfíà. Jágbe wa kọ kínní yìí sára kàlẹ́ndà. Wọ́n wá bẹ̀rẹ̀ ṣe ní kọ́ọ̀sì lórí ẹ̀ ní ọ́fíìsì. Àwọn bàbá Sheikh Yakub ni wọ́n ṣe Rọ̀ísùl Jalsa lọ́jọ́ náà. Àwọn ọ́fíìsì wọ́n jẹ́ kí gbogbo àfa kọ̀ọ̀kan ńbẹ̀ tó sọ̀rọ̀. Àkírán ẹnu padà kò yí pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ Mashood, báwo ló ti jẹ́? Ọlọ́run òràn jágbe jágbe ló kọ́. Ọ̀dà òràn jágbe jágbe ló kọ́. Lọ sọ fún yín pé kó withdraw gbogbo kìíní kan sì dáná sun. Kó sọ àkíkọ̀ fún. Èsì tó fọ̀njọ́ náà nìyí. Hikayatan minhu. Ó ní rárá, kò sí tó jọ, òun ò lè lọ bá jágbe. Òun ò sì lè sọ fún yín pé kó pa nǹkan kankan rẹ́. Ó ti kọ́, ó ti kọ́, wàkàlàs. Làwọn ṣéwù bá sọ pé ọ̀dà kẹ́ni kankan má sọ̀rọ̀ lé mọ́ kàràfà jalsa. Gbà tó dijọ́ jímọ̀ làwọn ṣéwù wá kírun jímọ̀ ńjọ́ náà. Wọ́n wá ànáùnsì fún gbogbo jàmá yìí pé a rí nǹkan kan kàlẹ́ndà báyìí báyìí tẹ́ni báyìí kọ, kò sí ní tó jọ o, wípé ẹnìkan ni àlífà Sheikh Adam. Béèyàn ó bá tiẹ̀ jẹ́ àlífà rẹ̀, tí ó bá yan àlífà, gbogbo àwọn ànábì Ọlọ́run ọmọ wọn ni wọ́n ń tọrọ àlífà wọn fún. Kódà Ànábì Ibrahim wa min zurriyati lówí. Nípa bẹ́ẹ̀, bí àlífà kan bá tiẹ̀ wá nínú ilé Sheikh Adam, ọmọ Sheikh Adam ni ó jẹ́. Gbogbo àwọn jàmáà bá Allahu Akbar nǹkan kan, wọ́n bá sọpọ́tì ṣéwù. Nígbà tí ó dijọ́ Sunday tí ó tẹ̀lé, àwọn ṣéwù kan, mo kàn èmi kan lọ báyìí, mo bá bá àwọn ṣéwù nínú ọ́fíìsì ńbẹ̀ nísàlẹ̀ ńbẹ̀ àtàwọn àtàfà Daoud. Wọ́n bá ní òun náà nìyí. Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní ọ̀yá Dáúdà sọ fún ní tí mo sọ fún ẹ. Làwọn bá ní pé àwọn sọ́ọ̀sì Dáúdà sọ pé ẹ̀yin náà ni ẹ sọ nǹkan. Làwọn ṣéwù bá ní Jímọ̀ tó ń bọ̀ yìí, ìwọ ni kò wá kí. Mo bá sọ fún wọn pé rárá, èmi ò kí Jímọ̀ kíní kankan kan. Wọ́n ní rárá, àṣẹ làwọn ń pa. Àwọn afáàdà ọ̀dà dẹ̀ sọ́njọ́ náà pé ah, ṣé Jímọ̀ ẹyọ kan ṣo yìí ni àbí gbogbo Jímọ̀? Jùzì ilẹ̀ ń wí ni àbí kùlí? Ní wọ́n bá ní a ọ̀rọ̀ yìí làwọn ṣe ní kùlí làwọn ń wí. Làwọn afáàdà ọ̀dà tọrọ ìbá rí báyìí, ẹnì sọ ní ẹjẹ́ akúkú lọ dára lójú gbogbo àwọn àfáà tó kù. Làbá kọjá sí dára ní gbogbo àwọn afáà bá ní biman fihim Abdulwahab Zubair. Àwọn afáà ní à ń tà ń tọrọ rèé lọ́dọ̀ ẹ̀yin ṣéwù látijọ́ yìí. Kẹ́ ẹ̀ nà sábẹ́ ẹnìkan fún wa ká máa wò ó wájú. Nígbà tí wọ́n fa lọ fà á bọ̀ ní iṣẹ́ ọba ni kódà kí wọ́n lè mọ̀ àwọn làwọn kọ́kọ́ ṣe béyà kí n tẹ́wọ́ mi kalẹ̀. Wọ́n bá gbọ́wọ́lé, wọ́n bá ṣe béyà, wọ́n ní ká nìṣó ń kábàrí lábá lọ bí sàárè bàbá. Pé àwọn làwọn ṣe béyà yìí, gbogbo kálukú kó ṣe béyà tiẹ̀, gbogbo àfáà náà bá ṣe béyà. Pé àwọn yẹn mí, èmi ní kí n máa ṣe iṣẹ́ tí bàbá ń ṣe. Nígbà tó dijọ́ Jímọ̀ Mo bọ́ síbẹ̀, mo kí jímọ̀. Láwàní tí mo wé ń jọ́ náà, àwọn ṣéwù ni wọ́n mú fún mi tuntun funfun, mìndíìlì funfun. Tani kí n wá gbà á lé. Àsìkò jímọ̀ ń tó bọ̀ ni wọ́n ránṣẹ́ sí mi. Mo gbà yádàmbì yádé ń lọ wọn báyìí. Kí ni mo kí jímọ̀ tán? Ibi tí fìtínà ti bẹ̀rẹ̀ nù. Kí ni mo kí jímọ̀ tán? Ibi tí fìtínà ti bẹ̀rẹ̀ yẹn. Fìtínà yẹn wá pọ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ míì ni mò ń sá kúrò ń bí lọ lọ́rin, èmi àti Ustaz Yunus, pé ẹ gbogbo fìtínà yìí, ẹ dákun, ẹ èmi ò gbogbo àwọn kí ni wàhálà ni wọ́n ń pè mí sí. Débi wípé àwọn bàbá wa ọlọ́mọba àfọ̀rúnkẹ́ wọn, bàbá Garbẹ̀ ẹlẹ́ran àjùmọ̀ṣúdì ò lè ṣe kó má gba ọ̀dọ̀ wọn kọjá. Bàbá ni wọ́n sì fún un lówó, wọ́n fún un lẹ́ran. Àmọ́ ń jọ jímọ̀ tí mo wí tí bàbá náà dìde pẹ̀lú gbogbo àwọn jàmọ́ tí wọ́n tẹ̀lé wọn tán wá bá wa lọ́fíìsì nígbà tí mo kírun tán, tí bàbá náà ní gbogbo jàmọ́ ló rán àwọn sí ẹ̀yìn àfa wípé ń tẹ́ ṣe yìí òun ló tẹ́ àwọn lọ́rùn, làwọn sì ti ń retí láti bí oṣù 4. Bẹ́ẹ̀ sì ti ṣe yìí, ẹ jẹ́ ó máa lọ bẹ́ẹ̀, ẹ má yí padà o, torí léyìí ló dùn mọ́ wa. Mọ́ṣúdì ò kí bàbá náà mọ́ tí bàbá náà fi kú. Tí n bá fi parọ́ mọ́, bàbá náà ń bẹ níwájú Ọlọ́run nísìn, ó sì kù òun àti bàbá náà níjọ́ tí wọ́n pàdé. Ẹlòmíràn máa béèrè pípé lẹ́ni akílẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ Mọ́ṣúdì ni wọ́n máa ń sọ. Ẹ wọ́n gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀, wọ́n máa ń wí. Ẹ fi Mọ́ṣúdì lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin ti tóbi ju eyín ní lọ, ẹ ti pọ̀, Ọlọ́run ti ṣe dáadáa fún yín. Ọlọ́run ò èé ṣe bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò sọ pé ṣinṣin kéré, bàwùtọ̀ kéré kó má rojọ́ wọn. Òun ló sì dá wọn. Ọlọ́run ò sọ pé nígbà táwọn Yẹ̀húdí ń sọ pé yadullahi maglula. Ọlọ́run ò sọ pé ṣé Yẹ̀húdí ṣe bẹ́ẹ̀ mi mo dá wọn, ebe èèyàn lásán ni. Tọ́lọ́run sì ń sọ fáwọn èèyàn wípé ahum ashaddu khalqan ami samaa banaha. Ọlọ́run ò wò yẹn, ó fún wọn lésì. Ó ní qalu yadullahi maglula, ó ní gullat aydihim wa lu'inu bima qalu bal yadahu mabsutatani yunfiquha kayfa yasha. Àròjọ yìí ń sì rò ní sítorí pé mi ò rojọ́ fún yẹn rí, mi ò tí ì rojọ́ fún yín rí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ni wọ́n máa ń rò ń ta, ọ̀pọ̀lọpọ̀ ọ̀bàjẹ́ ni wọ́n ń ṣe fún mi. Kí ni mo rà ń gbá Mọ́ṣúdì àti Abdulwahab tí wọ́n fi ń bà mí jẹ́ kiri nítorí kíkíní lè ṣe? Kò síbi tí Mọ́ṣúdì òrojọ́ mi dé, hátà ọ̀dọ̀ gọ́fúnà, hátà kankan yín lẹ̀, yóò sì bà mí jẹ́ lọ́dọ̀ wọn ni nítorí kíni mo rà ń gbá ẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Wọ́n fẹ́ kó jáde níta fi mar Anas wal yakul. Sọ kí ló ṣe tí mi ò ní rojọ́? Ẹjọ́ tí mo sì ròyìn mo tọ̀ lábàá ẹ̀. Gbogbo ẹni tó bá bá mi máa ní èmi ò ní rojọ́ fún yín. Ẹ jẹ́ kí Mọ́ṣúdì jókòó báyìí, kémi jókòó báyìí, àti Abdulwahab kan jókòó lọ́tọ̀ọ̀tọ̀ sí ní, ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Kódà hátà al-Ikhwan ẹ̀mí ẹ̀ ń fa kó pọ̀. Ana wa Mashhud, ana wa Abdulwahab, ana ma al-Ikhwan, ní títorí pé èmi nìkan ni mustahadafu yìí. Mi ò wá mọ̀ kan tí mò ń ṣe tí mò ń bàjẹ́. Tó bá yá sí pé Mọ́ṣúdì nínú ìlú rẹ̀, ó lè jẹ́ fáàrí wọn, tó sì lè yànga yí pé òun dà fáàgbà tí wàá bì nínú ìlú rẹ̀ ní Gánmọ́, nínú ilé rẹ̀ nílé Mọ́gàjí, Tó lè ṣe fáàrí àbí tí wọ́n máa fi ṣe fáàrí pé àwọn láàfáà nù lé wọn. Tèmi bá rí báyìí, kí ni ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ wọn? Táwọn bá rí bẹ́ẹ̀ ń lé bàbá tiwọn, tèmi bá rí báyìí ń lé bàbá tèmi, kí lẹ̀ṣẹ̀? Ìyẹn lọ bẹ́ẹ̀. Látìgbà yẹn, ìjókòó ìjà ní lọ́tún lọ́sì, fìtínà ní níwájú lẹ́yìn, débi wípé àkọ́kọ́ ìjókòó tí ó kọ́kọ́ wáyé, àwọn bàbá wa Sheikh Zoglol, àwọn bàbá wa Sheikh Raji Suleiman, Professor Bidmercy Lanre, Professor Murtada Bidmercy, àwọn bàbá wa Isa Salah, Alhaji wa Muhsin Edu, àwọn ẹ̀yìn Alhaji wa Professor Shuaib Bukhari la kọ́kọ́ jókòó pẹ̀lú àwọn bàbá bàbá alábẹ́rẹ́, bàbá ẹlẹ́ran nínú abẹ́ ẹbẹ̀ yẹn, tí wọ́n béèrè pé kí ló ń fa wàhálà, gbọ́ fìtínà gbọ́jà. Ìgbà tí wọ́n rojọ́, wàhábì bá ní Sàláàtì ló ń bínú àti Ṣáàzìlì, torí pé ìgbà tó ń ra mọ́tò, òun á bọ́mọ kan wí tí wọ́n ní kọ́mọ ní lọ kọ́ lọ fọ mọ́tò ní ẹ̀yìn Sàláàtì àti Ṣáàzìlì bá tàwọn bọ̀n lẹ́sẹ̀ lójú ràn ẹsẹ̀ òun rèé. Akọ́kọ́ jókòó lábẹ́ kínní ń bẹ̀. Ìgbà tó yá, òjò dé báyìí, òjò á lé wa wọnú mọ́ṣáláṣí yìí. Mọ́tò náà, òun kúkú ti wá ra mọ́tò nísìnyí. Ẹ kínní kan, alhamdulilayi, ó ṣe fáàrí èyí ń lọ. Nǹkan tó ń fàjà nù ni. Ìwọ mọ́ṣúdì, kí ló fàjà nínú mọ́ṣáláṣí ń bí mi? Lọ́ba ní ẹyẹ kan bẹ, wọ́n ń pè ní ààyè ògbà àbíbù yìí ni. Ẹyẹ òun kíkíní báyìí ni yóò máa wá wú báyìí, yóò máa wá wú báyìí. Òun 30 ọdún lòun fi sí bàbá. Òun sì ti ní owó. Ọba tọ́ ọba kò, ọba kó àwọn owó Faransé tó wà lọ́wọ́ ẹ̀, lọ́ba dìnnà mọ́lẹ̀ báyìí pa owó rèé. Mo ní èmi lẹ́yẹ ààyè ògbà lẹ́yìn ìgbà tí mo ti sọ fún ẹ pé mo dúró tiẹ̀, kí ni mo fi jẹ́ ààyè ògbà? Ọkùnrin fẹ́ mú mi ní, ó fẹ́ fi sùúrù mi fi ṣe àgọ̀. Ní tó sì fa ààyè ògbà, ẹyẹ ààyè ògbà tó wí, wọ́n ní ká lọ sí mọ́sárì. Abíọ́lá, ìyàwó Abíọ́lá kú, Abíọ́lá fẹ́ lọ. Wọ́n á ní àwa náà ká lọ, èmi àti Ustaz Yunus, ká lọ ṣètò òtídọ̀ alákọ̀ọ́ apàdà tẹ̀sídìdù ẹ̀ lọ́dọ̀ Azari, ká sì kó gbogbo tíra bàbá tó bá wà ní gbogbo mọ̀tọ́ bí wùbẹ̀ ká kó wálé. Àsásùṣẹ́ tí wọ́n rán wa gan-an ni ìrìjáwù gbogbo kútùb. Àwa la ṣẹ̀ṣẹ̀ ń ro tẹ̀òtídù alákọ̀ọ́ Mazari àti ká lọ sí Sùdíà. Èmi pẹ̀lú Ustaz Yunus. Àwa dé Adémásárì ní kúkúrú látọ̀dọ̀ ẹ́mbásì. Ẹ́mbásì sọ pé à ń bọ̀ wá. Ṣé o Azari gba alálejò, hòtẹ́ẹ̀lì tí wọ́n fi bàbá sí ni wọ́n fi wá sí. Ọwọ́ àdìjọ́ ta fẹ́ lọ bá ṣé o Lazari. Mo kọ kí ni nǹkan tá a fẹ́ lọ tọ́lábù wa tó yẹ ká béèrè, tó yẹ ká ṣe. Ìpàdé mi pẹ̀lú Ustaz Yunus, nígbà tí mo kọ́ tán, mo fi hàn wọ́n, ẹ wò wọ́n wò ó. Àwa dé sálẹ̀, kí la sọ, ta la sọ pé ó mú lẹ́tà wá? Kìnìún yẹn wá dá bálíbálà kalẹ̀ fún wa. Ṣé máa pera mi mùdírù ni, àbí máa pera mi ní àmídì, àbí máa pera mi ní kí àṣàmọ̀ ta fẹ́ wí? Mo bá sọ fún sáré pé ẹja fìyẹn lẹ̀ náà àti kọ́ ó kú ká lọ tẹ̀ ká mú dání ká fẹ́ lọ bá a sì ti ní mọ́ìdì. Mo bá wọ tọ́ílẹ̀tì, mo wọ tọ́ílẹ̀tì Kìnìún náà kàn wá sí mi ńlá káyìí ni kí n sọ pé Alqaim bi Amalil Markaz. Mo bá kọ orúkọ mi síbẹ̀ pé Alqaim bi Amalil Markaz, Alqaim bi Amalil Markaz, wọn ràn ń ṣẹ́nu. Àdọ́dọ̀ ṣé Lazari ó gbà wá tọwọ́ tẹsẹ̀. A sọ fún ìkbárù ẹ̀ rọ̀smíyàn bí bàbá ṣe papòdà kíní kan ìgbà ọgbà bá ṣàsùn, a sì fẹ́ ṣe ìhádà àlákọ̀ wa, à ń fẹ́ mínà dàrásíyá kútùb ìgbà ọgbà bá ṣàsùn dáwọ́rà tẹ̀lé bí àti bàbá dálẹ̀ àfẹ́ kúkú. Mo sì ti kọ́ nínú àwọn tàtọ̀ làbàtì àti kọ́ sínú kínní, wọ́n bá nà sí i. Ó gbà báyìí, ọkàn mú red biro ni, ó sì ṣe ìmùdọ́wò lórí ẹ̀. Lọ́ba ní àwọn tí wọ́n fẹ́ lọ tán fẹ́ wá fún dáwọ́ràdà à lórúkọ oníkà fóun lórúkọ wọn nísìnyí, kó ṣe rọ́fù ẹ̀ lọ sí ẹ̀yìn mẹ́sìmọ́lì bùhùs. Làbá ní kó fún wa láàyè kan lọ́fíìsì ẹ̀, ọ́fíìsì ẹ̀ sì tóbi gan-an. Làbá bọ́ sí ẹ̀gbẹ́ oníkà lọ ẹ̀gbẹ́ kan, làbá bọ́ síbẹ̀, làbá ń kíráàkì orí àmì tanika mú tanika má mú. Àbá ń ṣàbí bàbá ṣe léyìí tó ṣojú wa rí tí wọ́n ti ṣàbẹ̀ aṣáṣẹ orúkọ èèyàn 10 àbá gbé fún un. Ó ṣe mùdọ́ọ̀ lórí ẹ̀, ó kí wa, ó ṣe gbogbo mùsàádà tí ta fẹ́, ó ṣe fún wa. Àkúrò ń bẹ́ẹ̀ gbàtà délé àjíṣẹ́, a lọ sùdíà náà, àmọ́ àárí bí nǹkan kan ṣe ká tó padà. Gbàtà délé ta jíṣẹ́, Láàjì Mọ́ṣúdì bá wí pé mo ṣe lè pera mi ní Alqaim bi Amalil Markaz, torí pé òun ni bàbá pè ní Alqaim Maqamal Awwal. Níjọ́ kan tí wọ́n sì ń lé, tí wọ́n travel, tí wọ́n kàn ṣètò wípé ókè ìwọ láwájá báyìí, wọ́n wá pè ní Alqaim Maqamal Awwal. Ìwé tí mo wí náà níjọ́ náà lọ́n bó ṣe ju owó lẹ̀, ó ju yẹn lẹ̀ o, ó ní nǹkan tí bàbá pè ń rèé. Ìyẹn ni mo fi di ẹyẹ ààyè ẹyẹ ògbà. Nítorí ntàwí mínà dìrasíyà tó dé lẹ́tà ẹ̀ dé padà bọ́lọ̀ ń fẹ́, nítorí mo pera mi ní Alqaim Maqam bi Amalil Markaz, afọ́fìtì gbogbo mínà dìrasíyà tó dé. Nítorí pé mo pera mi ní Alqaim bi Amalil Markaz, dọ́rà tẹ̀dìrìbíyà yẹn afọ́fìtì ẹ̀. Àwa wà bẹ́ẹ̀ máa ní bẹ́ẹ̀ mi bá jẹ́ ẹyẹ ògbà, ẹyẹ kan sì ń bẹ, ràkúrákù ni wọ́n ń pè. Òun á máa sábà lé ẹyin ẹlẹ́yin òun èyí. Àmọ́ ibi tẹ́yin tí kan tẹ́yìn kankan bá yé ẹyin sí, òun á wá lọ sọ sábà lé. Ìsábàlé tó bá sábà lé ni ó fi bí ràkúrákù ẹgbẹ́ tiẹ̀. Professor Bidman sí jọ́nà ló bá ní ṣé ń tẹ́ pé wá wá sí ni wọ́n yìn mí bọ́n wọ́n ṣe kínní Ahmed Sheikh Adam àdébí kan sọ pé ọ̀rọ̀ ilmu lẹ́yìn ṣe kínní sí kò sí pé ẹ pè wá ká wá pé ọ̀rọ̀ mọ́rkàzì bó ṣe fẹ́ lọ wájú bó ṣe fẹ́ ṣe kínní àwọn àdébí ẹ wá sọ ẹ mo lówó wọ́n yìn mí bọ́n wọ́n ra mọ́tò wọ́n ṣe kínní. Níjọ́ náà láwọn gbogbo àwọn bàbá wa yìí wọ́n dìde ni tí ò sí nàtíjà kan. Èyí tá tún rí ni pé òun pẹ̀lú Ajé Alimi alága ni wọ́n bá gbẹ́jọ́ lọ lé èédú. Ìgbà tí wọ́n gbẹ́jọ́ lọ lé èédú wọn rojọ́ mọ́ra wọn rándanrandan fún San Kẹ́hìndé Sọfọlá. Àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ròyìn pé kínní ni. Nàbà ni ẹ jẹ́ kí mọ́ṣúdì máa bá lọ kínní kankan kan bẹ́ẹ̀. Lọ́ba ni òun ò lè gorí mímbà rí mọ́ o, àfi tí wọ́n bá wá nawọ́ òun sókè. Ni wọ́n bá wá mọ́ṣáláṣí ń bí, ni wọ́n bá nawọ́ ẹ̀ sókè tó ẹni tí ó ń ṣe kínní rè o. Ló bá tún inú ẹ̀ ló bá tún sá bí àwọn kátúwà jalasatu islahi bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀ńgbà tó rí bẹ́ẹ̀, the next thing tó máa ṣe ni pé ọba lọ pe Jamali wá.
Ìwọ máa wá gbowó. Ọlọ́pẹ́ sọ́ba náà. Ọ̀yá ìwọ wá jókòó síbẹ̀, ìwọ náà máa ṣe útúbà. Gbogbo yẹn èmi sì kà wàhálà lèmi kà á sí tẹ́lẹ̀. So kò mú mi ló mú, kò sì yẹn ò yín mi, kò yín mi lè kán náà, kò sì dùn mi, kò tẹ kò ní tàṣírù kan bó tilẹ̀ ń kó mọ́ lára mi. Alimuhimu sẹ́rù làmàl làbáwá ń bẹ̀. Bí yẹn ṣe wá ń lọ tó ń bọ̀ nìyẹn fáfáfá, òun pẹ̀lú ṣéwù ìjà ni tí ó máa sọ̀rọ̀ burúkú ṣéwù, tí ó máa wí pé aláìdáni ṣéwù, tí ó máa wí pé àwọn lọ Libya, ṣéwù gbowó òun kan kínní kan, òun kówó lọ, òun ṣe, tí ó máa sọ gbogbo. Lọ́ba kọ lẹ́tà wípé òun resign, lọ́ba lọ lẹ́ mọ́ kínní bẹ́ẹ̀ náà bá pè é kà ṣé ògiri ló gbà ẹ́ síṣẹ́ tó lọ kọ lẹ́tà tó lọ lẹ́ mọ́? Èèyàn ṣe é rí pé òun resign tí lọ lẹ́ mọ́ orí jojú bọ́ọ̀dù. Lọ́ba tún kọ orin kan, lọ́ba ṣe tíra nì nùníyà kẹtẹ̀wí, lọ́ba bú ebú lọ gbáà lóní gbogbo àwọn èèyàn tó wà bí àwòbáṣù ni wọ́n, zàánífù ni wọ́n, kínní kan ni wọ́n, ni wọ́n bá pè é. Ọba àlú ẹ̀ wá tẹ̀lé wa. Nígbà tó ọba àlú ẹ̀ dé, àjókòó sí White House ńbẹ̀. Lọ́ba àlú ẹ̀ náà bá ní ẹ má pa o, Mọ́ṣúdì ò gbọ́dọ̀ kú o, torí pé táwọn nínú kinní kan o ń gbà o. Làbá Dáúdà bá ní ìwọ ọba yìí, níjọ́ tí Mọ́ṣúdì ti wà nù bí báyìí tó ti ń bímọ, tó ń rẹ̀ sí, tó fi kọ́lé, tó fi ra mọ́tò, tó fi ṣe gbogbo ẹ̀, àárí ẹ̀ ń bí wọn pàǹgbà yẹn. Ìgbà tó wá ń ṣe nǹkan tí ò jọjú, tí ò da, lọ wá dé, lọ wá sọ pé kínní Àbáṣà sọ èmi dé, gbogbo wọn tún dìde, gbogbo àwọn. Ìyẹn ló wá padà fa àkíran kọba Ìlọrin ṣẹ̀ṣẹ̀ wá dá sí. Ẹ̀ńgbà tó ọba Ìlọrin dá sí ni wọ́n fi ọba Ìlọrin wá yan ìgbìmọ̀, wọ́n sì fi àwọn bàbá bí ọba kú ṣe olórí ibẹ̀. Àwọn ni wọ́n jókòó, àwọn bàbá Sheikh Zoglol wọ́n wà ń bẹ̀, wọ́n jẹ́ àwọn 11. Bàbá San Alárápé Ali Salman wọ́n wà ń bẹ̀. Ẹ̀yìn bàbá Adamu Duka wọ́n wà ń bẹ̀. Bàbá Abdulaziz Mustapha wọ́n wà ń bẹ̀. Lẹ́yìn yẹn, Justice Ọ̀rẹ́dọ́lá, Justice Ahmed Bigore, Dr. Yusuf Juma, Dr. Abdulrahim Hamza, Dr. Hamid Ọlágúnjú, Dr. Lanre Bidmus, wọ́n jẹ́ 11. Wọ́n wá jókòó káàkiri káàkiri, wọ́n sì jókòó, wọ́n wá gba ọ̀rọ̀ lẹ́nu àwọn jàmọ́. Wọ́n jókòó ńlọrin, wọ́n jókòó nìbàdàn, wọ́n jókòó lágége, wọ́n jókòó lẹ́kọ̀ọ́, wọ́n jókòó káàkiri káàkiri lábẹ́òkúta. Ìmí ìjókòó mi, wọ́n ránṣẹ́ pé àwa tá a jọ mọ́. Fá kò sí ẹni tí mo lọ bá ń lé pé ẹ dákun, mò ń wá mùdírù gbangba mo ti ń sọ yìí. Kí n sì máa ń pé wọ́n fẹ́ fi mí ṣe nǹkan kan, kí n sì tọrọ ẹ̀ lọ́dọ̀ ẹnìkan. Àwọn ni wọ́n rò ó, wọ́n fi mí ṣe. Níjọ́ tó ọba Ìlọrin débí, ọba Ìlọrin sáyẹ̀nsì òní white paper. Wọ́n sì fi Mọ́ṣúdì ṣe Hamid, wọ́n fi Jamali ṣe bọ́sà, tòró wọ́n bí léèrè, ọba bí léèrè, ó ní tóun fẹ́ nù ní. Wọ́n ṣàfihàn sí di owó. Wọ́n fi Sauban ṣe rẹ́gísírà. Wọ́n fi Abdulwahab ṣe rọ̀ísù kismi ṣùbà lóga. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìgbà tí ó di ààwẹ̀ tá a bẹ̀rẹ̀ ní 1997 December tá a bẹ̀rẹ̀ kínní, Mọ́ṣúdì débì, òun ló yẹ kó bẹ̀rẹ̀. Wọ́n pín kó má ṣe tẹ̀síìrì 10, kémi ṣe 10, kí sọ́ba náà ṣe 10. Ìgbà tó débí nínú mọ́ṣáláṣí ni fúnra ẹ̀ ló dágbére fún gbogbo jàmọ́ yìí pé Òun ò ṣe tẹ̀síìrì o, òun ń lọ. Má lọ, níbo ló ń lọ? Mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ níjọ́ náà, àwọn ṣéwù náà jẹ́ sọ̀rọ̀. Ìgbà tí ó dijọ́ kejì, adúróde títí di aago 1 ààrí, bàbá take over tẹ̀síìrì. Abágbọ́ ikú ti dá tẹ̀síìrì kalẹ̀ ní inú ilé ẹ̀. Èyí tí Wàhábì Zubair tó lọ ọbẹ̀, torí kó tó dásìkò yìí Wàhábì ti jáǹbì báyìí, òun ọ̀wá mọ́. Wàhábì wa ń sọ fún bẹ́ńjọ́ náà gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí àgbọ̀wíkọ́, kò sí ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ tí mi ò ní kásẹ̀tì ẹ̀. Kò sí ọ̀rọ̀ kan títí di wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí tí wọ́n bá sọ fún mo ní kásẹ̀tì ẹ̀. Ìyìn sì ní ọ̀rọ̀ mi ò ní sọ ọ̀rọ̀ wọ́n ní wọ́n pé mi ò ní sọ. Wàhábì ń sọ báyìí hikayatan minhu. Mọ́ṣúdì àti ń retí ẹ̀ níta ti pẹ́. Àmọ́ tó ń dúró ṣe ń bẹ̀. Tẹ̀bá fẹ́ kí n play kásẹ̀tì ọ̀hún fún yín, màá mú wá màá play ẹ̀. Torí yí pé bàbá àtọmọ tí wọ́n bá lo oko, oòrùn kan ń bẹ wọ́n ń pè ní tọmọ oko. Bàbá ní kọ́kọ́, bàbá ní lọ ẹ, bàbá ò rán ọmọ rẹ̀ lọ oko. Táwọn bá ti wá dóko, wọ́n máa wá béèrè pé à ń retí bàbá kó dé. Ìwọ Mọ́ṣúdì ó ti pẹ́ ń bẹ̀. Torí wípé wàsíà tí bàbá kọ bá mójútó ló pé ó ní kí wọn náà lọ dá tiẹ̀ lẹ̀, kóun lọ dá tòun lẹ̀, káwọn kan máa wá mójútó bẹ̀. Torí ẹ̀ ló ṣe fi ájìmáàlì ìwó síbẹ̀, torí pé ẹ̀ náà ó ti nílé kéwù tiẹ̀. Ló ṣe fi yàyà Agojí síbẹ̀ nítorí pé ó ti nílé kéwù tiẹ̀. Ló ṣe fi bí ò bá kú síbẹ̀ nítorí pé ó ní nǹkan tó ń ṣe. Òun wá retí ẹ̀ títí títí, òun ò rí ẹ. Báríkà rẹ̀, ẹ̀ka àbọ̀sà. Lẹ́yìn náà, ọjọ́ òun lójú pé òun àwọn ojú tóun rí bí òun ráwọn lọrin, òun sì ráwọn jàmá Markaz. Ẹ̀yin jàmá Markaz tẹ́ wá, mo kì í o. Àwọn tó kù ń bẹ̀ tí wọ́n jẹ́ kí bẹ̀ tú tán, mo kí àwọn náà. Mo sì kẹ́yìn Ìlọrin tẹ́ ẹ̀ dojú ti Mọ́ṣúdì, torí pé òun ní igbákejì bàbá. Igbákejì tó ń sọ yìí, ó dáhùn lójú òun sọ ọ́ ni. Ṣé Zògúlólù ní ọ̀hún sọ yìí pé òun ní igbákejì bàbá, àbí Rájí, àbí tani? Kan bọ́ta kan sọ ìwọ ni. Kódà ó jọ òun lójú fún wọ Mọ́ṣúdì pẹ̀lú wípé ọba Ìlọrin wá wá, wọn náà ń ṣètò, wọ́n ń ṣètò kan, wọ́n ń ṣe kinní kan, ó wá wá, ìwọ wá ń kúnlẹ̀, ó wá ń rá bàbà fún un. Ta lọ́bọ̀ ọ̀hún? Ọba wo ni wọ́n ò jù lọ? Adájọ́ kan ni, ọba kan ni, kinní kan ni, ta ni wọ́n ò jù lọ? Ó jù lọ. Kódà ibi tó jù lọ dé, ó jọ òun lójú yí pé òun ìwọ tútú bàbá bíbù. Òun ò lè ṣerú ẹ̀. Torí pé wọ́n Mọ́ṣúdì ló ríran. Nígbà tó tán sára ṣé wàá dámọ̀ ní òjé oríran. Òun tóun ẹgbẹ́ kan báyìí lòun fi dúró, lòun fi ríran. Lòun fi láǹfààní àti máa ríran. Ìwọ pẹ̀lú àbíbu wọn máa wá pín ẹyin jẹ. Ìwọ tó yá pé Mọ́ṣúdì òjijì kan èèyàn ní ẹ máa wá jìjọ pín ẹyin jẹ. Tá ló jù lọ? Àbí pé ìwọ pẹ̀lú àbíbù, ìwọ wà wà báyà, òun náà wà wà báyà, ẹ jìjọ máa lẹ̀ ń lòde. Yóò ṣàwọ̀ kan ṣá. Òun náà ṣàwọ̀ kan ṣá. Àti pé ńjọ́ táwọn bá fẹ́ wọ Markaz, àwọn ó débẹ̀ súnmẹ́jìtà alákọ̀dàrí ni.
Torí pé bóun náà bí ṣe kó wa lọ sọ́dọ̀ àfa rẹ̀ sìn nìyẹn. Ó sọ ọ lọ bẹ́ẹ̀, ó pọ̀, odidi kásẹ̀tì ni. Níbi tẹ̀fsírì mẹ́ṣúdì lọ́dá tẹ̀fsírì dúró, gbogbo rángbọ̀nràngbọ̀n tí wọ́n sọ nìyẹn, mo sì tọ́jú ẹ̀. Awalu ẹsibítì nù ni. Wọ́n wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, bí wọ́n bá pé ní Mólídì, èébú ni, ọ̀rọ̀ ni wọ́n máa sọ ránṣẹ́ síbí. Bí kìnìún bá ń ṣe Mólídì, èébú ni síbí, wọ́n máa sọ̀rọ̀ ránṣẹ́. Bí kejì bá ń ṣe Mólídì, anything tí wọ́n bá ń ṣe, èébú ni. Àwọn òrí tí wọ́n rán, àwọn òrí tí wọ́n rán, àwọn èèyàn sì ń tẹ́tí gbọ́ wọn. Àìmọye ọmọ tí wọ́n kó lọ ń bí, àìmọye jẹ̀mọ́ tí wọ́n kó lọ. Àkíyèrán kí n má sọ, kí n má dènà pẹnu, gbogbo èyí ò ní lọ bẹ́ẹ̀. Kódà kásẹ̀tì wàá bì, àìmọye àìmọye àìmọye. Wọ́n á di pé wọ́n kó àwọn ọmọ yẹn jọ nílé wàá bì níjọ́ tó ṣe Mólídì kan, wọ́n sì palẹ̀ mọ́ yín pé kí wọ́n rán ayákìlà kó wá pa mí. Bẹ́ẹ̀ ni ó sì wá fíìlàn lawla an tadarakani rahmatu rabbi. Jamali ni wọ́n sì fi rán. Wọ́n san 1,200,000 fún wọn ní alágbọ̀n. Ìjọ náà a fẹ́ ṣe ṣáádà òṣùbù ṣe ní Jímọ̀ tá a fẹ́ ṣe òṣùbù ṣe tá a fẹ́ bẹ̀rẹ̀ ní Jamali wá sínú ọgbà mi tí ò ti wá mọ́ ọ̀rọ̀ tiẹ̀, mi ò fẹ́ yà síbẹ̀. Ó dé, gbogbo àwọn èèyàn kan rí ní nǹkan bí aago 11 sí 12, ó kó àwọn èèyàn mẹ́rin wá, wọn ò wọṣọ, wọ́n ṣáwà ń bẹ̀. Àwọn èèyàn ṣe ń gbà wọ́n rí Jamali o, báríta o, wọ́n ti padà sí mọ́ríkàsì o, kìíní kankan kan bẹ́ẹ̀. Wàtá fi kírun wọn rí mọ́. Ọkàn díjọ́ náà ìrọ̀lẹ́ nígbà tí èmi ò fi wọlé, èmi Haji Sahak Darussalam àti Haji Mubarak Àjàṣẹ́ láìjọ kúrò ń bí. Ìgbà tí n fẹ́ wọlé làwọn ará àdúgbò bá bá mi, ah, kí n má wọlé, kí n má wọlé, kí n ló dé? Wọ́n ní Jamali wá bíi, ó sì páàkì mọ́tò sí bíi bus stop mẹ́rin. Wọ́n wá fẹsẹ̀ rìn wá, wọ́n wá dúró síwájú ilé ọ̀dọ̀ mi níbi ọ̀dọ̀ ẹnìkan tó ń jẹ́ tó ń ta tó ń pharmaceutical store ló ní bẹ̀. Wọ́n dúró ń bẹ̀, wọ́n wá sọ fún wọn pé ilé yẹn nìyẹn. Wọ́n lápẹ́ ẹni tó ní ṣọ́ọ̀bù yẹn àjùjọ ń gbélé ni. Òun ò wá mọ̀ wọ́n, but wọ́n ń júwe fún wọn, ojú yẹn ò dẹ̀ jojú èèyàn gidi, àwọn tó tẹ̀lé tó ń júwe ilé fún. So ìyẹn ló wá pariwo ńgbà tí wọ́n yí padà tí wọ́n ń lọ. Meanwhile, ọmọ àwọn ajísáka kan wà tóun jókòó síwájú ilé kéwùn bẹ́ẹ̀, òun rí, òun ò sọ kankan. Òun ló wá tẹ̀lé wọn títí tó fi mọ ibi tí wọ́n páàkì sí àti irú mọ́tò tí wọ́n gbé wá, tó yẹ pé red colour ni mọ́tò náà ń jọ náà, Starlet. Àwọn ni wọ́n wá sọ pé kí n má wọlé, kí n má wọlé. Mo bá lọ report ní Operation Sweep ní governor's house, governor's office ní headquarter wọn wà. Àwọn ẹ̀yẹn ni wọ́n wá patrol lé, ṣùgbọ́n mi ò súnlé. Gbà tó fi dàárọ̀ ọjọ́ kejì táwọn tán ti rí bẹ́ẹ̀ yẹn, wọ́n takùn síra wọn pé kò ṣeé ṣe o. Àwọn ẹ̀yẹn ni wọ́n padà sọ nígbà tá a sì rí túngbà tá a jìjọ dé alágbọ̀n pé àwọn tẹ̀lé mi láti inú bẹ̀ yẹn wọ mọ́ṣáláṣí láti wojú mi, torí iṣẹ́ tí Jamali rán àwọn wá nìyẹn. Mọ́ṣáláṣí ni mo wà yìí. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, àwọn bàbá wa gbogbo lẹ́sìnà tẹ̀fìzíyà nìkọ́ọ̀bà, wọ́n dá sí, wọ́n dìde sí i, wọ́n dẹ̀ pè wá sínú mọ́ṣáláṣí yìí tí wọ́n ṣe tó yẹ pé jàlásàtù tá a jókòó pẹ̀lú wọn kì í ṣe oníran kan, kì í ṣe méjì. Lọkùnrin ní àwọn arábíyẹn wa sọ pé lóru yẹn táwọn bá wà ní Operation Sweep and Patrol, pé táwọn bá ní káwọn fo fẹ́ǹsì wọlé wá bá mi ní àwọn á kú. Torí instruction tí Operation Sweep ọ̀gá wọn tó fún ọ ní pé anybody tí wọ́n bá rí kí wọ́n gun ẹ̀ down. Ni mo bá láàárọ̀ ọjọ́ kejì nọ́mbà lọ wé nọ́mbà yìí, nọ́mbà ní mo fẹ́ dà lúrú.
So kéèyàn kan wá, wọ́n á lọ yan IPO, wọ́n lọ gbé lé obìnrin, wọ́n á sáré ṣe fáìlì fún case yẹn. Náà ní pé mo ṣe fraud section ni wọ́n gbé mi lọ. Wọ́n ní mo sì fẹ́ dà lúrú, mo fẹ́ dá religious riot kalẹ̀. Kò sí bó ṣe ta fẹ́ ṣe. So nìyẹn bá wá ká mi mọ́lé láàárọ̀ kùtùkùtù, mò ń lọ lé padà pé kí n lọ múra, ó ti fún nọ́mbà mọ́tò mi. Wọ́n dẹ̀ pọ̀sù mi délé. Gbàtọ́ délé nọ́mbà dé, wọ́n ní mò ń wọlé báyìí dé, mo ṣe wọlé tọ̀ mí nìyẹn. Wọ́n bá ní yá, you are under arrest. Wọ́n ní arrest kí ni? Wọ́n ní kí n tẹ̀lé àwọn. Mo ní mi ò lè tẹ̀lé yín lọ anywhere àfi tẹ́ bá fi warrant tẹ́ fẹ́ fi arrest mi, tẹ́ bá fi hàn mí. Lọ́ba ni àwọn ti sọ ipá lágídí ni. Nǹkan bí n ṣe gbé fóònù nìyẹn, mo bá pe Justice Alpha Belgore l'Abuja. Àwọn ni wọ́n wá sọ fún wọn pé kí ló dé, wọn ni ẹ kíní obìnrin yẹn tó tẹ̀lé wọn tó jọ̀gá wọn tó lọ gbé ńlé yẹn ni òun ò mẹ́nìtìn, but ìdájì ni wọn káwọn mọ́lé náà wá gbé òun lé pé kó òun wá head case yẹn. Pé síbẹ̀síbẹ̀ wọ́n ní kí n tẹ̀lé lọ, nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe mí, wọ́n ò sì gbọ́dọ̀ detain mi. Bá a ṣe lọ èyí ń bó ṣe ṣe nìyẹn, mọ́ṣúdì ni. Ìgbà tẹ́mi máa gífù kínní, mo wá kọ́ pé àwọn tí mo fura sí torí ńjọ́ tí wọ́n ṣe mítìnì yẹn mo gbọ́, bọ̀tẹ̀mí ò mọ̀ ẹ́ pé level bẹ́ẹ̀, torí èmi ò lérò yìí pé ọ̀rọ̀ a máa para wa, a máa wọ́n ayá sa lórí kínní. Mo bá kọ́ síbẹ̀, wọ́n invite àwọn náà, wọ́n invite Mọ́ṣúdì àti Wàhábì. Ìyẹn lọ bẹ́ẹ̀. Irú mìíràn míì rẹ̀ tuntun tún wá lẹ́lẹ́kejì ní year 2003. Ìyẹn náà lọ. Ìgbà tí ó tẹ̀lé èyí tá a rí ni pé wọ́n wá pè mí lọ sí kóòtù. Jamali Alima Ramata náà forúkọ wọn síbẹ̀ ìpè gẹ́gẹ́ bí complainant. Èmi ń sọ fáwọn ẹ̀mọ́ ní àwọn tí wọ́n wà lábẹ́ kínní yìí, àfi títí tá a fi rí i pé wọ́n yọjú. Tí wọ́n sọ pé Mọ́ṣúdì àti Wàhábì ni àwọn yẹn ní Mọ́ṣúdì Wàhábì kẹ̀ ó sọ̀rọ̀ rẹ dáadáa, Mọ́ṣúdì sọ̀rọ̀ rẹ dáadáa, Wàhábì sọ̀rọ̀ rẹ dáadáa. Ọ̀sẹ̀ títí tí wọ́n fi yọjú. Ẹ̀gbà tá a wá dé court làwa rí wọn pọ́nbélé, wọ́n wá tẹ̀lé Jamali wá. Wọ́n sì ṣe ẹlẹ́rìí. Mi ò mú ìwé yẹn wá, but inshallah à publish ẹ̀. Nǹkan tí yóò jẹ́ kí n mú wá ní pé ńgbà tó rọ̀ sí wà ń court. Wàhábì wá wá court, ó tẹ̀lé Jamali wá, ó kó àwọn ọmọ ẹ̀ dání. Mọ́ṣúdì wá sí court, ó tẹ̀lé àwọn, ó kó àwọn ọmọ ẹ̀ wá, ó tẹ̀lé Jamali. Wọ́n sì kọ sínú ìwé ẹjọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí against mi. Ẹ bá ń bi Mọ́ṣúdì kí ni mo gbà lọ́wọ́ ẹ̀ tó fi di ẹlẹ́rìí ní court? Kí ló kọ́kọ́ gbé wọn lọ sí court? Èmi kọ́ ni wọ́n gbé lọ sí court o, Habib kọ́ ni wọ́n gbé lọ sí court, Sheikh Adam ni wọ́n gbé lọ court, Habib kọ́ ni wọ́n gbé lọ sí court, gbogbo merkazi yìí, gbogbo yìí ni wọ́n gbé lọ court. Èmi kọ́ ni wọ́n gbé lọ sí court o, iṣẹ́ Sheikh Adam ni wọ́n gbé lọ sí court. Ẹ bá ń bi Mọ́ṣúdì kí ni Sheikh Adam ṣe fún? Ẹ bá ń bi Abdul Wahab kí ni Sheikh Adam ṣe fún? Àṣẹ tó bá tẹ̀ já sí pé ọmọ kan fẹ́ lọ sí court, kí ló yẹ wọ́n? Àṣẹ tí mi ò bá lẹ́sẹ̀, tí bàbá yẹn ò bá lẹ́sẹ̀ wọn lọ́rùn, wọ́n ṣe lè lajú lẹ̀ ká sọ pé wọ́n kéwú ń bí, wọ́n kàn já àfáà ni, wọ́n kéwú ń bì kan, wọ́n já àfáà, wọ́n wá rí lè Sheikh Adam bẹ́ẹ̀, wọ́n wá rí pé àwọn ọmọ kan, àwọn ọmọ ń jà, kí ló yẹ kí wọ́n ṣe? Kí ni ìdúró wọn? Ká tó wá sọ pé ókè ilé àfáà wọn, ká sọ pé ilé àfáà wọn, àwọn ọmọ láti ẹ̀ ń jà láàgbọ́ra wáyé. Kí ló yẹ kí Mọ́ṣúdì ṣe gẹ́gẹ́ bí ẹni tó ṣàǹfààní bí? Kí ló yẹ kábdùl Wahab ṣe gẹ́gẹ́ bí ẹni tó ṣàǹfààní bí tá a tún fún un lọ́mọ?
Kí ló yẹ kí Mọ́ṣúdì ṣe gẹ́gẹ́ bí ẹni tó kéwú tó ké Alukur'an tàbí tó ń ṣe wáàsí káàkiri? Kí ni dùnú wọn pé orúkọ Sheikh Adam lọ sí court? Ṣé èmi kọ́ ni wọ́n gbé lọ sí court? Gbogbo mùsùlùmí Islam ni wọ́n gbé lọ sí court, torí pé wájú adájọ́ ta lè dúró, kèfèrí ó lè jẹ́ kèfèrí. Kí là ń wá? Kí náà ń wá kiri? Kí ni mo rà ń gbà wọn? Ìgbà tọ́rọ̀ di bẹ́ẹ̀, mo wá sọ jáde pé tó gbogbo ẹ̀yin jẹ̀mọ́, Mẹ́ṣúdì àti Wàhábì gbé mi lọ kóòtù o. Sọmọ ń sọ fẹ́yìn náà nísìnyí pé gbogbo wa iná ìjọ gbé lọ kóòtù. Èmi kọ́ ni wọ́n gbé lọ kóòtù, wọ́n ṣe mistake. Wọ́n bá rọ pé Habib làwọn gbé lọ sí kóòtù, torí mi ò dá orúkọ kankan ní báyìí. Wọ́n á máa accuse àwọn èèyàn pé sọba náà ń ṣe nǹkan ẹ wá síbẹ̀, Jamali ń ṣe nǹkan ẹ lọ síbẹ̀, Habib ń pè yín ẹ ń lọ. Mò ń bi gbogbo yín nísìnyí, ẹ dákun, kí ni mo ti ṣe ń gbèsè ayé mi tí mo pè yín rí? Ẹ sọ nǹkan tí mo ti ṣe tí mo wá invite yín síbẹ̀. Ṣé léyìí tèmi ni? Ṣébi tẹ́ ń wá yìí èmi ni mò ń pè yín? Nǹkan mi ni mo pè yín sí. Nǹkan tó yẹ káwọn náà jìjọ wá síbí yìí ni. Nǹkan tó yẹ ká jìjọ pera wa wá síbí ni. Kì í ṣe tèmi. Mi ò rẹ̀ tí ì ṣe nǹkan kan. But mo dúró tẹ́lẹ̀ yìí pé kó má bàjẹ́. Kì í ṣe pé mi ò ní tí mo lè fi ṣe. Mo lè lọ dá dúró, kí ni ẹlòmíì fi ń ṣe nǹkan tó fi dá dúró tí mi ò ní. Ìwọ̀n ń pè yẹn lágbójúlógún. Tọ́lá agbójúlógún fi rẹ̀ fóṣìta ni, kò ní ní tó yẹ kó fi ṣogún ni. Bọ̀tí n bá lọ dá tèmi lẹ̀, mo jàǹbá bí inú ni, mo sì jàǹbá bàbá tó bí mi nù ni. Àwa lọ kóòtù bẹ́ẹ̀, mo wá sọ bẹ́ẹ̀. Èyí tí wàá bí ó ṣe ní pé nínú àwọn kásẹ̀tì ẹ̀ ọba àlọ́rin kan, ọba àlọ́rin ọ̀lẹ́ ní ìtorí Àfọ̀njá, torí ìlà tó wà lójú òun yìí, àwa ọwá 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 àrí ọ kìnnì kan ni òun wá jẹ̀bi, bàbá àwọn ló jẹ̀bi ni o, àbí àfa àwọn ló jẹ̀bi ni ọba àlọ́rin ṣe ń bínú. Ọdún mélòó ló wà lórí ọba àlọ́rin àtọ̀ wọ́n bí òun 1946, wọ́n bí ọba àlọ́rin ní 1945. Nípa bẹ́ẹ̀, ọba àlọ́rin fẹ́ bá òun jà, kọ́ wá mẹni tó fẹ́ bájà tó fẹ́ rán sóhun, Àbíbù ló wá rán ló fi ṣáájú. Ọba àlọ́rin wá gbowó fún un kó fi bá òun jà, ń ta nọ́mbà jà. Man huwa Abdul Wahab? Man huwa? Lam yakun. Mo wá mi ò rí. Ìyẹn lọ bẹ́ẹ̀, ó sọ kásẹ̀tì ẹ wà. Ìgbà tí ó tún ṣe ló bá fèsì ọ̀rọ̀ pé mo pè ń lọ sí kóòtù, ló bá kọ́ lákọ̀ọ́lé pé kí n ló fa kóòtù. Ìgbà tí ó gbé jáde, kásẹ̀tì ẹ wà, ló bá sọ kalẹ̀ pé n tó fa kóòtù ní pé òun tẹ̀lé ìyàwó òun lọ ni. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí bàbá kú, 2,000 bàbá kan ló wà lọ́wọ́ òun, èmi lòun wá kó fún. Tó ẹ̀yin jẹ̀mọ́, ó ti torí ₦2,000 ó gbé mi lọ kóòtù o. Ẹ̀yin jẹ̀mọ́, ó ti torí obìnrin, ó tẹ̀lé ìyàwó rẹ̀, ó lọ kóòtù. Èèyàn ponú débi tí ò mọ tó kàn, tó yá sí pé obìnrin náà ní sáré pé èyí tànà bí pé tó bá di gbẹ̀yìn ayé, nígbà tó obìnrin bá ń pàṣẹ fọkùnrin, ẹ máa retí inú àṣírátù sáànù ni, ajá sí pé gbẹ̀yìn ayé tiẹ̀ dé, gbogbo kéwú tó kéwú wúlò fún mẹ́nu ni. A sì máa sọ pé òun ò lè parọ́ fún mi nítorí pé òun ní nǹkan márùn-ún.
Òun làáfáà mi, òun ni ẹ̀gbọ́n mi, òun ni bàbá mi, òun ni kíní kan ìka márùn. Àkọ́kọ́ rẹ̀ ni pé kò kọ́ mi ń kéwú. Mo sọ yẹn gbangba, mo tún ti ń sọ yìí. Kí wàá bí wàá sọ nǹkan tó kọ́ mi. Nígbà tá a wà ń lé kéwú, kò yé kọ́ wa ń kéwú yìí ń tí kọ́ wa ní pé ẹ kìtàbù dùnìyé, àwọn àjẹ́ kan ń bẹ, wọ́n ń fò, wọ́n ń gba tíra, wọ́n ń gbàdúà, wọ́n ń ká àdúà, yìí tó ń kọ́ wa nù ni. Mi ò tara ẹ̀ mọ̀ nǹkan kan nu náwù, mi ò tara ẹ̀ mọ̀ nǹkan kan nu bàlágà, mi ò tara ẹ̀ mọ̀ nǹkan kan nínú mímọ̀. Gbogbo mọ̀ wá dùn pátápátá, mi ò tara Abdul Wahab mọ̀ anything. Wala mashhud. Àwọn tí wọ́n kọ́ mi tí mo mọ̀ pé mo tara wọn gain, wọ́n wà, mo sì mọ̀ wọ́n. Inú wọn ni Ustaz Baki. Gbogbo kíláàsì wa sì jẹ́rìí bẹ́ẹ̀. Mo ní wàá bí mọ̀ bẹ́ẹ̀ mi pẹ̀lú rẹ̀, èyí tó ń wí pé 1946 náà bí òun ni, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àgbà láàrin mi pẹ̀lú wàá bí dàrú. Ní títorí wípé náà torí wípé kọ́sírọ̀gbà tó bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, tó lọ primary school, ìgbà tó lọ primary school, ó kà á papọ̀ mọ́gbà tó wà nílé kéwù ni. Èmi dá lọ primary school gédégbé ni. Nínú tí mo sọ lákọ̀ọ́kọ́ wípé ọ̀rọ̀ tí bàbá sọ, bàbá mọ̀ọ́mọ̀ wọ́n yọ àwọn èèyàn kan kúrò, ó láwọn tí wọ́n ń bá wí nípa wípé mo mọ àwọn tí wọ́n tọ́jú ọmọ mi. Bàbá sọ bẹ́ẹ̀ nínú ọ́fíìsì ń bẹ̀ ni ní 1986, ìgbà tí mo lọ sí dọ́rà ni bàbá ń sọ fún wọn látara ẹnìkan, mi ò fẹ́ dárúkọ ẹ̀. Bàbá ní mo mọ àwọn tó já pé tí ń bá lé ọmọ lára mi, mo mọ àwọn tó ń gbà wọ́n tọ́. Ẹnu secondary school tí mo lọ, bí ọba sáwọn bàbá ṣe kàrájí, àwọn ni wọ́n takú lọ́dọ̀ bàbá yìí pé sam yóò lọ. Bàbá ní rárá, ọ̀dà yìí sanwó ẹ̀. Bàbá tó bá di pé ó máa wá sanwó ẹ̀, fi ilẹ̀ yìí máa wá san. Mọ́ á ní kó yọ ọjọ́ yẹn kúrò ńbẹ̀. Àwọn tó jẹ́ méjì ẹ̀, nínú àwọn tó jẹ́ méjì ẹ̀, mùsọ́mù àjìjọ ń gbá bọ́ọ̀lù kiri ń bì báyìí. Tèmi bá lọ sí skul.